Tí mi sì jẹ́ ká hàn mí fi ìrántí ọba àlékè ọlá lẹ̀ gbà kan tí n bá yanjú mẹ́tẹ̀ẹ̀ta yìí tán, kí ni kí n tún ṣe? Kọ́ọ̀lù ànábì sọ yìí pé wà á tuhibba linnasi ma tuhibbu li nafsik. Èyí tó tún kàn lẹ́yìn ẹ̀ òun ni pé dèédé tó ń fẹ́ fúnra rẹ̀ fẹ́ẹ́fẹ́ lòmíì. Bó o ṣe fẹ́ kó bàjẹ́ fún ẹ, má ronú kó bàjẹ́ fẹ́ lòmíì. Ìwọ ò fẹ́ kú kékeré, má ronú kú sẹ́lòmíì. Ìwọ ò fẹ́ kó o lọ kọ́ ọ má dé, má ronú kẹ́nìkan lọ kọ́ má dé. Ìwọ ò fẹ́ kó o ṣe kọ́ ọ má ní, má ronú kẹ́nìkan ṣe kọ́ má ní. O ò fẹ́ kí wàhálà rẹ já sásán, má ronú kí wàhálà ẹlòmíì já sásán. O ò fẹ́ jájọ́ kan kó o wò pé kó o jábọ́, má ronú kẹ́ni tó gbọ́ jábọ́. An tuhibba linnas ma tuhibbu linafsik. Déédéé tó ń fẹ́ fún rẹ̀ gan náà ni kó o fẹ́ fẹ́ lòmíì. Nígbà yẹn ni ìmánì ẹnu tó dáa. Ànábì sọ fún wa yìí pé wa takraha lahum ma takrahu li nafsik. N tó fẹ́ fún rẹ, n tó kórìíra kó ṣẹlẹ̀ sí ẹ, máa ronú kó ṣẹlẹ̀ sẹ́lòmíì. Wa an taqula khayran aw tasmut, wa an taqula khayran aw tasmut. Kó o sì rí pé gbogbo ìgbà tó bá yanu tó pàdé tọrọ fẹ́ jáde ńbẹ̀, èyí tó dáa ni kó máa jáde lẹ́nu. Ọ̀rọ̀ burúkú kò gbọdọ̀ tẹnu ẹ jáde sẹ́lòmíì. Ọ̀rọ̀ tó sọ sí ìyàn tán tí ò ní gbàgbé mọ́ láíláí, tó ṣe pé gbogbo ọjọ́ tí ń bá ń rántí ni ó máa sunkún, má sọ ọ́. Má sọ̀rọ̀ ọ̀bànújẹ́, má sọ kàátán ọ̀rọ̀ kí wọ́n wá fi àwọn náà lọ́jọ́ iwájú pé ah, ṣé ìwọ ló sọ nǹkan báyìí, kó o sì máa sunkún. Kí wọ́n rán ọmọ rẹ létí tó sọ ọ́ lẹ̀ kó o tó jáde láyé, káwọn ọmọ rẹ sì fẹ́ máa gbé ọ ṣépè lọ́nà pé kò bá sì mọ̀ jẹ́ lágbájá ni bàbá àwọn. Mo rò pé ṣé báyìí nísìn, wà á ń taqula khayran. Gbogbo ìgbà tó o bá ti fẹ́ sọ̀rọ̀ jáde lẹ́nu, ọ̀rọ̀ tó dáa ni ọmọ sọ. Wa qulu qawlan sadida. Ọ̀rọ̀ tó dáa, ọ̀rọ̀ tó ṣe déédéé, ọ̀rọ̀ tí ó bá àlàáfíà wá, ọ̀rọ̀ tí ò ní ba nǹkan jẹ́ lèèyàn máa sọ jáde lẹ́nu. Àyè máa sọ̀rọ̀ pé bó bá lè bàjẹ́ kó bàjẹ́, ńgbọ̀ bá bàjẹ́ tán kọ́, kí ni wọ́n fẹ́ fi kó bàjẹ́ sí? Ìwé kọ́ dáa là á máa bá yàn gidi. Ànábì ní àwòtẹ́smọ̀s. Bó o bá wá mọ̀ pé ìwọ náà wo ẹnu wo lọ wò bọ̀, orí wípé ọ̀rọ̀ rẹ ò sí lẹ́nu ọgbọ́n rẹ, Ànábì ní dákẹ́. Torí pé kò sí tàtẹ́lòmíì lè yanu, tó bá yanu tó padé, ọ̀rọ̀ gidi kan ò ní jáde lẹ́nu. Ẹ wàá máa wò pé aburú yìí lẹ sì sọ irú ọ̀rọ̀ jàbàtì jàbàtì báyìí, ṣùgbọ́n náà kọ́, Ànábì ti mọ̀ páwọn kan ń bẹ tí wọ́n rí bẹ́ẹ̀. Lànà mi sọ yìí pé àwòtẹ́smọ̀t, tó bá ti mọ̀ pọ̀rọ̀ rí ò sí lẹ́nu rẹ, má máa sọ̀rọ̀, dákẹ́. Àsòkúùtù sàlámà, níbi dídákẹ́ rẹ àlàáfíà bẹ́ẹ̀, ibi kó o sọ̀rọ̀ ni ó máa da nǹkan rú. Ìkẹ́ lomi sọ̀rọ̀ ni ó máa da nǹkan rú. Bọ́bá dákẹ́ ẹ lálàáfíà, níjọba ti sọ̀rọ̀ ẹ gbádùn mọ́. Sòtórí ẹ̀, Ànábì fi ń júwe fún wa wípé bí ìgbàgbọ́ mùsùlùmí bó ṣe gbọ́dọ̀ rí nìyí. Ṣé ẹ rí? Ká lè bá a mọ ká nífẹ̀ẹ́ ara wa yìí bó ṣe pàtàkì tó. Ànábì sàsàlám tó jú wa ń we wípé bẹ́ẹ̀yàn bá fẹ́ wọ àlìjánà tó bá dàkí àmọ́ Ọlọ́run, nínú tó lè jẹ́ kó wọ àlìjánà náà ni pé n tó ń fẹ́ fúnra rẹ fẹ́fẹ́ lòmíì, n tó fẹ́ fúnra rẹ mọ́ fẹ́fẹ́ lòmíì. Ṣọjọ́ bá ní ìsìn ó lè ṣe sábà bí àlìjánà fún yàn tó bá dàkí àmọ́ Ọlọ́run. Nínú àdìsí, nínú riwaya Imam Ahmad, ó ní ìkan náà sàhábà Yazid, ó ní qala li Rasulullah sallallahu alaihi wasallam. Ó lànà mìíràn ní sí ìlú kan, ó wá ń sọ fún un pé atuhibbul janna, ṣé o fẹ́ wọ àlìjánà ìwọ Yazid? Kéèyàn ìwọ náà lè fi sọ́wọ́ àlìjánà, kí ló wù? Bó lẹ́ni tí ò kí lórí láyé tó bá dùn, àlìjánà náà ni ọbẹ̀ wọ̀. Kó Náà Yazidu ní òun wá sọ wá lórí ìgbé àhà mo fẹ́ wà lìjọ́ náà. Ànábì ní bọ́ ọ bá fẹ́ wọ̀ fa ahibba li akhik ma tuhibbu li nafsik. Ànábì ní fa ahibba li akhik, máa fẹ́ fún ọmọ ìyá rẹ, fẹ́fẹ́ nìkejì rẹ, ma tuhibbu li nafsik, dèdè tó ń fẹ́ fúnra rẹ. Bọ́ba ti ń fẹ́ fúnra rẹ, ìtọ́ ń fẹ́ fọmọlàkejì rẹ, tó o lè sọ pé mo ṣe fẹ́ kórí fún ọ, kórí bẹ́ẹ̀ fẹ́mi náà. Tó o lè sọ bẹ́ẹ̀ lẹ́nu, gbàgbé ẹ̀, wàá wo àlìjánnà. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ẹnikẹ́ni tó bá ṣe pé ìtòhùn ń fẹ́ fún rẹ̀ ẹ̀kọ́ ní ń fẹ́ fẹ́lòmíì, kó má ronú pé mọ́ ọ wà àlìjánnà tó bá dàrí kí á mọ Ọlọ́run, kódà kó máa kírun. Torí pé ẹni táwọn bí pé yìí sọ̀hábà ni, sàábé ni, ó ń kírun, sàábé tí ń gbàwẹ̀ ni, sàábé tí ń yọ sàká ni, sàábé tí ń ṣe úmọ́ra ni, sàábé tí ń ṣe hájì ni, sàábé tó bẹ̀rù Ọlọ́run ni, sàábé tó gbọ́ Ọlọ́run gbọ́ ni. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ń tà ń pè níṣẹ́ rẹ̀ sẹ́mi kó ti pé sọ́dọ̀ àwọn sàábé, ìbáàdà pé sọ́dọ̀ wọn, torí pé ò gbọ́dọ̀ ronú àbùkù sí sàábé kan. Ìbáàdà pé sọ́dọ̀ àwọn sàábé tó ń ti bẹ́ẹ̀. Ànábì tó wá pe sàábé yẹn, Ànábì ní àtọ̀hẹ́bòlìjánná, ṣó o sì fẹ́ wà lìjánná báyìí? Sàábé náà wá rò pé à kí ni mo ṣe tí ìbí ní wà lìjánná ní ìsìn? Ó ti rò bẹ́ẹ̀ mọ́ra wọn. Òun kírun, òun gbààwẹ̀, òun yọ sàká, òun ṣe dáadáa, òun ṣe bẹ́ẹ̀, òun ṣàwò, gbogbo àwọn àníwá rẹ̀ ìbáàdà lòun mójútó. Ànábì wá ní kò tí ì tán, kó o ṣe gbogbo eyín kò tí ì tán. Ànábì ní bọ́ bá fẹ́ wà lìjánná, fa ahibba li akhik ma tuhibbu li nafsik. Ìtumọ̀ ẹ̀ ni wípé gbogbo ìgbà tó o bá ti ń ronú pé kó bàjẹ́ fẹ́nìkan, ha, tí ìwọ ò sì fẹ́ kó bàjẹ́, àbí tí ìwọ náà bá fẹ́ kó bàjẹ́ fún ẹ ló. Wọ́n rò pé tí ó ní ìsìn àbíwọ́ fúnra rẹ bó ṣe wò pé òun wò pé kọ́mọ rẹ kú, ẹ ó lè máa rò pé kọ́mọ ọlọ́mọ kú. Ṣùgbọ́n kọ́kọ́ gbé tiẹ̀ sẹ́nu ọkọ̀, ọkọ̀ tẹ paná. Ọkọ̀ gbé ọmọ rẹ sẹ́nu ọkọ̀ yìí á tẹ pa. Ta ló alọ́mọ ni ẹ̀ ọmọ ìsànù kò sí káànù náà ló bí nǹkan rẹ̀, ó sì gbé ó gbé ẹnu ọkọ̀, ọkọ̀ sì tẹ pa. Ṣé mọ̀ pé bírò ẹni máa ronú kọ́mọ ẹlòmíì náà kú, àlè sọ kó ṣe lè rò bẹ́ẹ̀, ojú gbogbo ayé náà sá ló fi pa tiẹ̀. Mo rò pé sábà ní ìsìn, ṣùgbọ́n ò fẹ́ kọ́mọ tiẹ̀ kú, ó wá ronú kọ́mọ ẹlòmíì kú, kó kírun jáwọ́ lọ́wọ́ lè wà nìjọ́ náà, torí sàádé dáná bí náà kúkú sọ bẹ́ẹ̀ fún yín kírun. Mo rò pé sábà ní ìsìn, ó ronú pé kẹ́nìkan tó wà lókè jábọ́, ó ti ẹ̀ wá máa wí ní kọ̀rọ̀ yàrá rẹ̀, ó wá tó bọ́ sórí agbàgbé oní ẹ̀sán bá mi ní wọ́n sọ bẹ́ẹ̀. Tí wọn náà ò sì fẹ́ jábọ́, ò sì fẹ́ káwọn ọmọ rẹ̀ gòkè lọ́kùn kí wọ́n jábọ́. Ṣé ẹ mọ̀ wípé, ṣé ẹ mọ̀ pé irú ẹni tí ànábì sọ pẹ̀lú àdìsí ni pé wọ́n gbàgbé àlùjẹ́ náà tó bá dàbí kí á máa lọ. Ó gbàgbé rẹ̀. Èyí máa ń ronú aburú kankan sẹ́ni kankan, àfi tó bá ṣe bá burú lòún fẹ́ fúnra rẹ̀ ló. Kò sì sí ẹnìkan ò lè ronú aburú sí rẹ̀ láyé. Kéèyàn máa rò pé aburú ṣẹlẹ̀ sóhun. Ọ̀dà ẹni tí máa ń rò kúrò gan, ànábì ló kọ́ sọ́kà ìlà ọmọ ẹni àwọn dòbíkà pé Ọlọ́run ò làmí níbi kíní o, níbi àwọn súwòdọ́ọ̀nù, àwọn èrò tí ò dáa, àwọn èrò burúkú èèyàn máa bẹ náà kó mú kó fún yàn. Torí bẹ́ẹ̀, gbogbo tó ń bá ń fẹ́ fúnra rẹ̀ fẹ́fẹ́ lómi, ẹni tó bá fẹ́ fúnra rẹ̀ wọ́n fẹ́ fọmọlàkejì rẹ̀. Ẹ jẹ́ tó kí àdìsí mi. Allah, ṣe rí Islam kọ́ wa lẹ́kọ̀ọ́ pọ̀ bí o. Nínú àdìsí Abdullahi bin Mas'ud, rárá, Abdullahi bin Amr bin al-As radiyallahu ta'ala anhu.
Ó lànà sàṣàlá sọ yìí pé faman ahabba an yuzaza anin nar wa yudkhila al-janna. Ẹni tó bá ṣe wípé nínú ẹ̀mí ẹ̀ lọ́hùn tó ń fẹ́, òun ni wípé òun ń fẹ́ gbogbo tí ó gbé òun kúrò níbi iná tó bá dàgbà mọ́ lọ́wọ́, òun ọ̀fẹ́ wọná. Òun tó wà ní ọkàn yẹ, òun ni kóun fẹ́ wọ àlùjánnà. Ẹ̀wọ̀n táwọn ẹni tó ṣe. Àti
O ò béèrè mi sọ́dà bẹ́ẹ̀. O ò béèrè mi, ò pè mí. Ó ṣe pè mí.
Àkọ́kọ́ ní tó lè jẹ́ ọmọ wọ̀ lọ́dún lórí àgbà náà.
Ẹ̀yà juwọ́ sáwọn fáǹsì mi. Ó kí àwọn fáǹsì mi juwọ́ sí wọn.
Ìtumọ̀ ẹni pé kó síríkì ni wọ́n. Ó ní nǹkan míì tó gbára lé. Ó ní nǹkan míì tí ìdí ọlọ́kàn balẹ̀. O ò bẹ̀rù Ọlọ́run. O gbára lé nǹkan míì. O gbójú lóṣó. O gbójú lájẹ́. O wá sọra rẹ bí ògbójúlóògùn sọ ọmọ àjẹ́ ń kó Ọlọ́run ọba àlejò ọlá kọ́ ló gbójúlé. Ògbójúlóògùn, ògbójúlákàábá, ògbójúlóńdè, ògbójúláwọn àgbà, ẹbí àgbà tó wà ń bẹ̀ tó ẹ lójú rà ń bí ẹni báwọn tó ń lọ bá yẹn, wọ́n dàgbà débi pé kò ní jáde láyé mọ́. Àwọn àgbà àtàná ń kọ́ wọ́n ti lọ, àwọn tó ń pè lágbà lónìí náà padà lọ. Àwọn yẹn ni wọ́n wá gbára lé, gbàgbé ẹ̀, ìgbáralé wọn yẹn ò ní kí ọwọ́ àlùjánnà tó bá dàbí kí á máa lọ. Ó lè wọ̀ ọ́, báwo láwọ̀ ọmọ tó tún ṣẹlẹ̀, ó wàá tún ní gbádùn ayé ẹ̀ láti ẹ̀ náà ní wà àlùjánnà nìkan kọ̀ bá dà. Ó tún wá ló gbádùn ayé ẹ̀ torí báwọn ni wọ́n máa dictate tó o fẹ́ ṣe fún ẹ. Kó o tó ṣe kinní kan wàá gbà sọ́tún lọ́dọ̀ àwọn àgbà. O ò lè jáde ńlẹ́ láì sọ fáwọn ayé. O ò ní lọ láì sọ pé bóun ní ká ṣe. Àwọn àsọpọ̀ pé wọ́n jáde, má jáde Sátidé o, má lọ Sunday. Ojú ọ̀nà ọ̀dà Monday jẹ́ ọ̀dà làrúbá tó ọjọ́ náà ayé rẹ̀ bàjẹ́, ó kó táìtẹ́bù gbèsè ayé rẹ̀ láyé lọ́wọ́. Wọ́n wá kà ẹ́ ríbo ríbo, wọ́n ń gbẹ́ ẹ sọ́tún, wọ́n ń gbẹ́ ẹ sósì, wọ́n sọ ẹ́ di fún bọ́ọ̀, wọ́n sọ ẹ́ di fún bọ́ọ̀, kò síbi tí wọ́n lè gbá ẹ sí. Wọ́n máa padà gbá ẹ lásìkò tó rè pé wọ́n ní equalize. Osimhen máa nod, Nàìjíríà dẹ̀ máa qualify.
Bọ́ọ̀lù àná.
Nàìjíríà dẹ̀ máa qualify. Kò jù bẹ́ẹ̀ lọ. Ìtumọ̀ ẹ̀ ni pé wàá máa bá gbèsè ayé yẹn lọ bẹ́ẹ̀. Àwọn ẹni yẹn ni wàá máa determine bó o ṣe fẹ́ lò nígbà tó gbára lọ́dọ̀. Torí bẹ́ẹ̀, àkọ́kọ́ nìyẹn. Jẹ́ rí i pé ńjọ́ tí àṣàrà ìlú bá fẹ́ dé, ó bá ẹ lẹ́ni tó mọ Ọlọ́run lòun nìkan. Wal yawmil akhir. Kí ikú bá ẹ lẹ́ni tó ní ìgbàgbọ́ tó yè kooro tó yányán wípé ọjọ́ àlùkìyámà ń bẹ. Ṣé ẹ̀yin náà ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ ń gbáyé lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé lè ṣe ẹ wò ó. Ṣáwọn èèyàn sì ń hùwà bí ẹni pé ṣùgbọ́n ń gbẹ̀ṣà. Ṣé ìwà tí àwọn èèyàn ń hù yìí, ìṣesí wọn yìí, ọ̀rọ̀ ẹnu wọn yìí, ìrìn ẹsẹ̀ wọn yìí, àwọn tó ń bá ṣe yìí, àwọn tó jọ ń jókòó yìí, ìpèpè wọn yìí, ìrìnsí wọn yìí, gbogbo tí wọ́n hù níwà yìí, sójú ọjà ẹni tó gbà pé tó bá dàbí kí á mọ Ọlọ́run fẹ́ dúró síwájú Ọlọ́run tọ́lọ́run ó bi léèrè pé bó o lọ ṣe sójọ́. Bàbá wọ́n ti ẹ̀ máa bi ní léèrè pé ọ̀rọ̀ ìtọ́ gbójúlé tó ń ṣe, ìtọ́ ń sọ lẹ́nu, ìtọ́ ọjọ́ tí tó ń ṣe, ọ̀dà kí lórí lọ́bẹ̀ tẹ wà wọ́wọ́ sẹ́jọ́ tó ń rò náà ló rò fọlọ́run tó sì wà tẹ́lẹ̀kù ó rò ó láyé ayé lóòrí rò fọlọ́ ló rò fún. Ilé tí ẹ máa dá ronú àti ẹ̀yìn tí ẹ tilẹ̀kùn ni kẹ́yìn nàá dá wà nù ilé kẹ́ ẹ wá ronú. Bí ìyàbá máa ronú, wọn náà wò èèyàn máa sẹ́ ọ̀rọ̀ ọjọ́ wò tó bá jọ dáadáa, olú ẹjọ́ yẹn náà fún rẹ̀. Ó dà Ọmọ rẹ ọmọ ọdún 15 rojọ́ fún ní ọ̀dà ákíkà bí ẹja wèrè. Wọ́n tí ò ní jẹ́ ó sọ bẹ́ẹ̀ ní tàpọ́nlé bàbá. Ṣùgbọ́n yóò sọ fún wa pé bàbá mi á wà ẹ jẹ́ á rò dáadáa. Lọ́mọ rẹ ọmọ ọdún 15 tó bá níyẹn nú ní o tí ì ṣe pé fún ọ̀rẹ́ náà lọ jáde. Torí bẹ́ẹ̀, al-iman bil yawm al-akhir. Ìgbàgbọ́ tó yè kooro pé ìdájọ́ ń bẹ láìkí àmọ́ kì í jẹ́ kí èèyàn ó sì wà nígbà tí èèyàn ń bẹ láyé. Ṣùgbọ́n gbogbo ẹni tí ò bá ti gbà kó kó dúró lọ́wọ́jú Ọlọ́run, ibi ìṣesí rẹ̀ náà lẹ́ẹ̀tì mọ̀nú ayé. Ẹ wá wo nǹkan. Lẹ́yìn bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ka níbi a ti ń bọ̀. Ẹ rí i pé ànábì lòun sọ pé téèyàn bá fẹ́ kó mọ́ wọná kó wà lìjánná kásàrà èlò bá pàdé malakul maut kó bá pàdé wàhúwá yu'minu billahi wal yawmil akhir kó bá pàdé pẹ̀lú gbàgbọ́ nú Ọlọ́run àtẹni tó gbàgbọ́ pé ìṣòro ń bẹ. Waliya'ti ila nnas alladhi yuhibbu an yu'ta ilayhi kó sì máa ṣe sí àwọn èèyàn déédéé irú tó náà fẹ́ kí wọ́n ṣe sóhun, yóò wà lìjánná kò sì ní wọná. Àgbọ̀ dáadáa, ẹni tó ń fẹ́ kó ṣe sí ẹ náà ni kò ṣe sẹ́lòmíì. O ò ní láìkí ẹ̀ tí irun tó ń rò sẹ́lòmíì yẹn bá ṣẹlẹ̀ sí ẹ. O ò ní láìkí ẹ̀. Àbí ìwọ ṣe lè máa rò lẹ́mìí wípé o fẹ́ pa àwọn kan lẹ́kún tó ṣe pé ńjọ́ tí wọ́n bá sunkún nìkan nìwọ tó fẹ́ rẹ́rìn? Ó sì lè ro bẹ́ẹ̀. Pé àwọn kan ṣáà láti sunkún, ijó ẹkún wọn níjó ẹ̀rín tiẹ̀. Níjọ́ tí oore bá ń dọ́wọ́ wọn nìwọ máa sunkún. Wọ́n ṣe lè sọ fún ẹ pé ìwọ ṣe lè jẹ́ àríre banújẹ́. Ẹ má kí ni pọ́blẹ́mù ẹ̀yàn? Ìwé ṣe ríre dunnú. Ẹ jẹ́ máa ríre dunnú. Òun ló fà á. Àwọn afá wa lè kéwú. Bá a bá kéwú dérú bẹ̀ yẹn. Wọ́n ní kọ́lé fún wa. Aláwòrán bí ilé tí ń bọ̀ tanu jẹ́. Kọ́lé fún wa. Aláwòrán bí ilé tí ń bọ̀ tanu jẹ́. Fún wa lọ́mọ ọmọ rẹ̀. Aláwòrán bí ọmọ tí ń bọ̀ tanu jẹ́. Fún wa lọ́mọ. Aláwòrán bí ọmọ tí ń bọ̀ tanu jẹ́. Ṣé ẹ mọ̀ pé ẹni tí yàrá rò pé kò jẹ́ nǹkan kan nú ayé, kò mọ̀ tẹ́lẹ̀ wíyá kò ní information yẹn, ó wá padà wá gbọ́ pé ọmọ ẹ̀ professor mà ní ní yunifásitì kan ní Saudi Arabia, ṣé lórí onímọ̀ bàjẹ́ báwọn? Ṣé ẹ mọ̀ pé ọmọ tí máa ń ba ọ̀tá nínú jẹ́ nu? Àyè bẹ́ẹ̀ kọ́, ẹ pé irú ọmọ bẹ́ẹ̀ máa ń ba ọ̀tá nínú jẹ́. Lẹ́yìn àwọn olùsí àníbi yìí ní ìsìnkú ní ọmọ nǹkan kan irú tí a ní kéèyàn ní ọ̀gbọ́n ké. Ṣé a ní tí wọ́n ní first degree in Arabic and Islamic Studies ní Bayero University ní Kano? Ṣé a ní tí wọ́n ní master's degree Arabic and Islamic Studies, University of Ibadan, Nigeria Premier University? Ṣé a ní tí wọ́n ti lecture ní College of Education tí wọ́n retire? Ṣé àlìm tí wọ́n ti bí ọmọ tó jẹ́ professor? Ṣé àlìm tí wọ́n bí ọmọ tó ti jẹ́ director káàkiri? Ṣé àlìm tí ọmọ wọn ti jẹ́ medical director? Ṣé àlìm tí wọ́n ní àwọn akọ́kọ́ Kùránì lọ́mọ? Kẹ́yìn wá wò pé irú ẹ̀ ò jẹ́ nǹkan kan. Ó dá àwọn ọmọ tá a kà á lẹ̀ yìí nísìnyí, ṣé bàtà bá gbọ́dọ̀ tó ò ní sọkún? Ló bàbá àwọn àfáà bá kéwú débẹ̀ ni wọ́n fi sọ pé kó wa lọ́mọ ọmọ rẹ̀ aláwòrán bíi ọmọ tí ń bọ̀ tánú jẹ́, fún wa lọ́mọ aláwòrán bíi ọmọ tí ń bọ̀ tánú jẹ́. Ṣé ẹ mọ̀ pé káàkiri pé káàkiri pé ìkọ́lọ́ máa ṣàánú ṣé àdébè náà láti ẹ̀wù? Kí ló dé lọ? Ìkan ló ń yá bára mẹ́. Ìkan ló jalè ń lè lóyún. Ìkan ní talẹ̀ bí wọn yìí.
Nǹkan ló ń kólé, nǹkan ló ń jáde. Alẹ́ ẹ̀rọ náà ẹ̀yà wọ bẹ́ẹ̀ ní ìsìn káwọn máa wọ ọmọ bẹ́ẹ̀ ní sí àdínì bí mi. Ẹ̀rí àwọn àbá wa oríṣiríṣi tẹ̀sí ní bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Wọ́n ní irú òbí tó bá bí àwọn ọmọ wọn àwọn ọmọ àkàkalẹ̀ nípa òun káàbíà. Ó lè tó ọ̀rọ̀ wá rẹ̀ ọ̀rọ̀ ní wọn lọ́wọ́ rẹ̀. Wọ́n ìyá rẹ̀ káàbíà ọ̀pá ẹ̀ṣin. Òṣèré tó bá bí ìlọ́mọ. Ọmọ tí ń jẹjú, ọmọ tí ń tàgé, ọmọ tí ń díwẹ̀, ọmọ tí wọ́n ní kò mọ́ láti rẹ̀. Wọ́n fẹ́ máa ń sìn irú ọmọ bàbá òwú àáríà ìyá rẹ̀ pàdé ìgbòho. Irú ọmọ tẹ́lẹ̀ pé ẹ pé ẹni ìyá rẹ̀ bá wá pàdé gbóná kò ní ẹ́ láwọn òbí tí ò pàdé gbóná wọn bínú. Yóò mọ bànújẹ́. Ṣé kí wọ́n ti sìn? Torí bẹ́ẹ̀ gbogbo nǹkan láyé tó bá ti fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ, má rò ó kó ṣẹlẹ̀ sí ẹ. Ini apa ini? Àdìsídìsí lọ. Ìjọba ní kí ní sọ ti bẹ́ẹ̀ bá wà nínú. Àlẹ́ wà fún mi. Ọ̀rọ̀ tó kọ́ wá bá ọmọ kékeré. Nígbà tó lọ́wọ́ rẹ̀, ó ní àwọn sùn àwọn ìwé sọ̀rọ̀. Ìdàlí bìsínà fún mi yọ̀ǹda kí n máa ṣe sáà ní ìgbà àwọn ọmọbìnrin kéékèèké yẹ máa rún wọn. Ó lọ bèrè yọ̀ǹda pé kó ọmọ ṣe ṣìnà lọ́dọ̀ ànábì. Ṣé mọ̀ pé bára mi bá sọ ń jẹ́ náà ni pé àá nígbà náà tí o ti bẹ̀ kú mo mọ̀ yọ̀ǹda. Lẹ́yìn tí mo fún yàrá bẹ́ẹ̀ ọ̀run gbogbo wọn lọ ẹ̀rùn àrùn bàjẹ́ ni. Tẹ́ ẹ bá fi lè rádìí sí lẹ́yìn kan gbà yọ̀ǹda ló wà lára ànábì sì fún ló máa rún wọn ẹni náà ní rún sí bẹ́ẹ̀ gbà yọ̀ǹda lásán ẹ̀rún wọn tán. Wọ́n wá na Pàlàpàlà sí ọlá aláǹdí àwọn ọmọ rún wọn.
No problem, no problem.
Nígbà tí ọmọ ẹ̀ wá béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ ànábì sí wàsílà. Àwọn ọmọ wà lọ́dọ̀ ànábì. Ojú wọn kóró sẹ́wọ̀n báwọn sáré. Àwọn ọmọ ọdún sọ̀tọ̀. Gbogbo owó ọ̀rọ̀ báwọn yóò máa ran àwọn ẹnu ni. Àwọn tó wà lọ́nà ànábì wa kọjú sí wọ́n kọ̀rọ̀jú sí fasajaru. Wọ́n wá sọ̀rọ̀ rárá o. Bí wọ́n rán wọn kí ló wí? Ànábì ní ẹ fi lára balẹ̀. Ìbéèrè ni ẹ bí. Allahu Akbar. Àwọn ìbéèrè ń bẹ tẹ́lẹ̀ bí yẹn. Ẹ̀yẹ sọ ìbéèrè àkọ́kọ́. Ànábì ní àtọ̀hẹ́bùhù lè omik. Ìwọ lágbájá ọmọ lágbájá ó ní nàmọ̀. Ó dá sọ́tẹ̀wọ̀ náà lọ́rùn ká máa rún ìyá rẹ̀. Ó ní là àmọ́ mi kò wọ́n máa rìn. Àràrà kì í ṣe pé kákan àwọn ọbẹ̀ tó bá àwọn rún wọn láàrin jà. Àdéhùn ti rún wọn àfẹ́ kọ́ní kọ́kọ́ rún wọn láàrin jà. Ó lóun ọ̀fẹ́. Ọ̀fẹ́. Ọ̀dà. Nígbà tó ti ní ọ̀fẹ́ yìí o. Ànábì wá sọ fún yín pé wàlẹ̀ nẹ́ẹ̀sù yuhibbuna li ummahatihim. Bí kò sí fẹ́ kí wọ́n máa rún ìyá rẹ̀, ìyá rẹ̀ rún èèyàn kan náà ló fẹ́ òsì. Èèyàn kan tó fẹ́ òsì. Bí àwọn wá gbà yọ̀ǹda ní ìsìn náà wọ́n wọ́n ní ẹ̀rẹ̀ bá wọ́n máa lọ́wọ́. Ẹ̀dùn wo, ànábì tó bí léèrè. Ànábì tó bí léèrè pé àtàkùn lìnàtìk ọmọ rẹ̀ obìnrin tó bí. Tó o bá gbọ́ pé nìkan ọ̀gbà ìdá lọ́wọ́ rẹ̀ sì ń kì í mọ́lẹ̀ tí kì í kòkòrò. Báwo nínú mi sùn tó ní rárá o? Àti ìfẹ́ ẹ́ kò sẹ́ni tó náà fẹ́. Báwo bá ti fẹ́ má lọ ọ̀dọ̀ ọmọ ọlọ́mọ. Àdókè wá kà lọ bẹ́ẹ̀ fún ní pele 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 pele. Nígbà táwọn bí kàdé tẹ́lẹ̀ yìí sọ pé òun ò fẹ́. Fàwọ́dọ̀ àyẹ̀dẹ̀rù àlè. Ànábì wá gbé ọwọ́ lé ọmọkùnrin náà. Ó ní Allahumma ighfir dhanba. Ọkùnrin tí kò kúrò bá ń forí jìnnà náà. Wà ọ́ hẹ́rẹ́ kọlba. Àníyàn burúkú tí ń bẹ lẹ́mìí ẹ̀ bá mú kọ́ náà. Wà á ṣe ń fárjà. Abẹ́ rẹ̀ ọlọ́ọ̀bá tó ṣe bá mọ̀ ìyàwó àlùbáríkà.
Tí wọ́n máa súnmọ́ tí òbí máa ronú tí ọ̀dà. Ànábì wa sọ bẹ́ẹ̀ fún. Ẹ̀kọ́ tí ń bẹ náà àdìsí ẹlẹ́lẹ́yìí. Gbogbo tó o fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ yẹn, má ronú ẹ̀ sẹ́lòmíì. Tó o bá ti ń ronú aburú sẹ́lòmíì, máa ní lọ́kàn pé dèédé àjálù, ìbànújẹ́, òfò, ọ̀fọ̀ tó ń rò sí wọn. Alẹ́ sì sọ̀rọ̀ kọ̀rí ilẹ̀ fẹ́ mọ́nà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ tí ó ṣẹlẹ̀ sí ọ. Àkókò sàfúrà ìlú wọlé. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. Àwọn tó di pé a kírun. Àwọn ọmọ bàbá wa Alhaji Hamzat Àkànní Jíníyì, wọ́n ní ká bá wọn ṣàdúrà fún bàbá wọn tí wọ́n ti jáde láyé láti bí 20 ọdún sẹ́yìn. Ọlọ́run kó má ṣàbà àforíjì wọn. Bẹ́ẹ̀ náà ni Alhaja Muslimat Ayélára Oyèkalẹ̀, wọ́n ní ká bá wọn ṣàdúrà kọ́kọ́ wọn, wọ́n ti jáde láyé wọn bí ọdún 11 báyìí nìyí. Bàbá Alhaji Oyèkalẹ̀ Hamzat Àkànbí Yẹ́tìkà, Ọlọ́run bá àforíjì wọn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní kí n bá wọn ṣàdúrà fún bàbá wa Prince Abdulaziz Olóyèdé Jókòdọ́lá Ọláoyè, tí gbogbo ayé mọ̀ sí bàbá ọlọ́pàá ní ibodè ẹni afẹ́ lórí ìta náírà lÓgbómọ̀ṣọ́. Àwọn ti jáde láyé ó ń lọ bí 25 years báyìí. Ọmọ Ọláoyè Orúmọgẹ́gẹ́, Alhaja tó ké àwọn ọmọ ní ká bá wọn ṣàdúrà fún bàbá wọn. Gbogbo àwọn tá a wí, ọba àlejò ọlá tó ní àforíjì lọ́dọ̀, kọ́mọ́ ṣàìbọ̀ wọn àforíjì náà, kọ́mọ́ wa fi wọn lọ́mọ àlùjánnà, kọ́mọ́ ṣe wọn lọ́mọ orí. Professor Abbas tí wọ́n wà ní Chemical Engineering Department ní LAUTECH, màmá tí wọ́n náà jáde láyé, tí àwọn náà ní ká bá wọn ṣàdúrà fún wọn. Ọlọ́run wa ṣe gbogbo wọn ní sàmúlẹ̀ àlùjánnà, kọ́mọ́ ṣe wọn ní ọmọ náà. Lẹ́yìn náà, wọ́n gbé àwọn ọmọ wa méjì kan wá júmọ̀ lẹ́nìí, tí jímọ̀ tèmi jẹ́ àkọ́kọ́ jímọ̀ táwọn ọmọ náà ó kí nínú ìṣẹ̀mí wọn. Wọ́n gbé wọn wá lónìí láti wá kírun júmọ̀. Ọlọ́run jẹ́ wọn máa fẹsẹ̀ ara wọn rìn wá, má wàá jẹ́ wọn oṣù tí wọn lọ́tọ̀ Ọlọ́run. Jamal Abdulrazak nílé Ondaba àti Abdullah àti Atọ́ùlá Ọláoyè Orúmọgẹ́gẹ́ Òkìkí Ọlá nílé ibodè ẹni afẹ́, ọba àlekè ọlá kọ́máṣẹ́ bá wa ṣe àwọn ọmọ náà ní ọmọ àlùbáríkà. Bàbá kí òun tán ní ìsìn, a ní ètò kan tá a fẹ́ ṣe. Ọlọ́run ṣe oore ńlá kan fún wa. Oore tó ṣe pé ní gbogbo ilẹ̀ Yorùbá yìí kò wọ́pọ̀ nínú oore. Àlẹ́ ní òsí o, ṣùgbọ́n kò wọ́pọ̀ nínú oore tọ́lọ́run tó ṣe f'Ógbómọ̀ṣọ́. Gbogbo wa ìwọ̀nba wa tí a bá lè fojú rí oore ní ìsìn á jọ níbẹ̀. Gbogbo akọ́là ń lọ o, a mú díẹ̀ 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 tá a fi jọ lọ wò. Ọba àlekè ọlá ó fún wa ní ààyè kan nínú mọ́sálásí wa yìí. Àwọn ṣẹ̀ríà á ti máa rí wọn tí wọ́n máa ń jókòó lókè bẹ́ẹ̀ tí wọ́n máa ń gbàlejò àwọn tí wọ́n ń gbẹ́jọ́ wá lọ wọn. Torí pé l'Ógbómọ̀ṣọ́ a ní private ṣẹ̀ríà panel l'Ógbómọ̀ṣọ́, lájìnà ṣẹ̀ríà tí wọ́n ń jókòó, tí wọ́n ń gbọ́ ẹjọ́ àwọn èèyàn, pàtàkì jùlọ ẹjọ́ tó ní í ṣe pẹ̀lú ìdílé, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ẹbí, ètò ní í ṣe pẹ̀lú àpínkún mùsùlùmí, ètò ní í ṣe pẹ̀lú ọkọ àtìyàwó, ètò ní í ṣe pẹ̀lú òbí sọ́mọ, ọmọ sóbí. Wọ́n yanjú àwọn àlámọ̀rí yẹn bẹ́ẹ̀. Àwọn cases tó pọ̀ ni wọ́n ti yanjú. Àwọn cases tí wọ́n ti yanjú ó ti pọ̀ débi wípé nínú àwa nínú Tí àwọn tí wọ́n bá wà nínú ṣẹ̀ríà ní academics tí wọ́n lè fi ṣe research, kódà wọ́n máa fẹ́ ṣe PhD research, àwọn cases tí wọ́n ti ṣe l'Ógbómọ̀ṣọ́ ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ láti ìgbà tí wọ́n ti dá lẹ̀. Ṣùgbọ́n láti ìgbà wọ́n ti dá lẹ̀ yìí, wọ́n máa ń kó àga sí nìkan ní ẹja jókòó bí, ẹja jókòó bẹ́ẹ̀, ẹja jókòó bẹ́ẹ̀. Wọ́n wá béèrè fún ààyè tí wọ́n lè máa lò láti máa fi gbọ́ ẹjọ́ àwọn èèyàn, bí ìgbà téèyàn ní bí multi-door court. Ọlọ́run ti wá pèsè fún wa. Àwọn afẹ́ commission ẹ̀ lẹ́yìn ìdímọ̀ lè sìn, afẹ́ commission ọ́fíìsì yẹn lókè lẹ̀. So mo kí àwọn àjọ ṣẹ̀ríà, mo kí wọn kú oríire. Alága wọn wà bí lónìí, rọ̀ ìsúnláìjọ ṣẹ̀ríà ní gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n fi dímọ̀ wọn lẹ̀ nítorí commission yẹn, torí iléeṣẹ́ Ọlọ́run náà láti wá kí wọn pẹ̀lú wa bí. Al-Ustaz Abdulaziz Abẹ́dẹ̀, Ustaz Abdulrasheed Abdulaziz Abẹ́dẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọmọ Abẹ́dẹ̀ ni wọ́n. Àbá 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 lẹ̀ máa bẹ̀ wọ́n. Àbá wọn kọ́lé bẹ̀, wọ́n kọ́lé kéwú bẹ̀ ni o. Wọ́n máa Abẹ́dẹ̀ ni wọ́n. Torí ẹni lọ́dọ̀ àwọn náà bá láwọn ọjà alábẹ́dẹ̀ má sọ fún ọmọ àbálẹ̀ ilé ìyá àwọn tó gbogbo èèyàn lẹ́yìn mọ̀. Ọlọ́run kó mọ́sẹ̀ ìlú tiwa. Ọlọ́run ìjà sọ fún àwọn àmọ́ àwọn olóríire ilé wa ìsàmì. Torí bẹ́ẹ̀, mo kí àwọn kọ́mítì yẹn kú oríire. Gbogbo wọn náà ló kí wọ́n gbé síbí lónìí. Bàbá Alájà Abdul Jani Abdulsalam, àwọn náà wà níbí. Sheikh Ali, ọ̀kan pàtàkì. Bàbá tó ju bàbá lọ, tó ní àwọn ọmọ tó ní ọmọ pa. Ọlọ́run kó wá ṣàjẹ́ àríyé pẹ́. Mo kí yín bọ̀, mo kí wọn kú oríire. Ẹrú Ọlọ́run kan ní ó renovate ọ́fíìsì yẹn fún wọn. Ẹnìkan wẹ́rẹ́, iṣẹ́ yẹn méjì o, ẹnìkan ó sì yẹ wọ́n dà á bọ̀ omi. Mo kàn ṣe lè lọ yìí wọ́n sọ̀rọ̀. Ẹ má dà á bọ̀ àti dá bọ̀ rẹ̀. Mo lọ yìí, mo lọ yìí náà ní ìlọ. Àwọn wa máa ń wo ẹni tí wọ́n wò. Ojú ìṣe pẹ̀lú ìwọ́n máa wò lára rẹ̀ ní ẹgbẹ́ láti wò ó.
Lẹ́yìn báyìí. Ẹ ká lọ báyìí.
Ìwọ wá wò pé ẹ bá jẹ́ wọ́n pàtàkì sọ pé wọ́n ní ìwà ìwọ́de ẹ̀kọ́. Tí a jókòó ẹ̀jẹ̀ ẹ̀rọ Ọlọ́run náà, ọ̀rọ̀ yìí ó dáa fún wọn. Iṣẹ́ ìṣe wọn kọ́ lọ́n fi àlùbáríkà sí. Á commission ọ́fíìsì yẹn ní ìsìn nígbà tá a bá kírun fún. Ọlọ́run sì ti ṣe àwọn àgbàlagbà tí wọ́n bá wa commission yẹn ti dé mọ́ṣáláṣí. Bàbá wa Dr. Saka Adékìtẹ́ Balógun. Bàbá ni wọ́n bá wa commission yẹn. Láì rán ni tí wọ́n sì ti dé. Bàbá ẹ máa rìn pọ̀ o. Ìtumọ̀ ẹ̀ ni pé ọmọ ọkọ ilé Balógun ni yín. Ẹ̀ ẹ́ sọmọ àlè. Ọlọ́run mọ́jà bá wa dúró tì í. Ọmọ Táíwò Gbẹ̀mí Sálẹ̀ Àfọ̀n. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Àwọn ni wọ́n bá wa commission ọ́fíìsì yẹn nígbà tá a bá tó tán. Káwọn ṣẹ̀ríà kí wọ́n lè bẹ̀rẹ̀ sí í lò láti ọ̀sẹ̀ tó ń bọ̀. Lẹ́yìn náà, gbogbo àwọn ọ̀dọ́, mo bẹ̀ wá, ẹ jẹ́ á ṣe sùúrù torí Ọlọ́run. Mo bẹ̀ wá gan ni o. Gbogbo àwọn nǹkan tá à ń kọ sí social media yẹn, ẹ jọ̀ọ́ ẹ stop ẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yẹn, ẹ stop ẹ̀. Wàláhi wa rabbil Kaaba, tẹ́ ẹ bá mọ irú oore tọ́lọ̀ ń ṣe fún wa bó ṣe tó ni, ẹ máa dúpẹ́ ní ẹ̀ ní ṣe kankan mọ́. Ẹni tá à ń fẹ́ yẹn, wàláhi Ọlọ́run ti ṣe. Ẹ má dara ẹ láàmú mọ́. Ẹni tá à ń fẹ́ tá a fi ń ṣe wàhálà, mo tún ń sọ fún yín pé Ọlọ́run ṣe kí ni o, ó ti ṣe. Torí pé Ànábì ní ud'u Allaha wa antum muqinuna bil ijaba. Má dá òtún Ọlọ́run. Ẹni tá à ń fẹ́ yẹn, Ọlọ́run ti ṣe. Kí lẹ tó wá fẹ́? Oore àwọn tó báyìí náà lọ́wọ́ èèyàn ká yọ ọmọ bú wọ́n máa bú wa, ẹbí wọ́n lẹ̀. Wọ́n sọ̀rọ̀ sí wọn, ẹbí wọ́n lẹ̀. Wọ́n á ṣẹ́ èpè fún ẹbí wọ́n lẹ̀. Ó dá ń jọ́ wọ́n ti ń ṣépè. Àwọ̀ èpè dà lára gbogbo wa. À ń dán sí ni. Ìyẹ̀ ò jẹ́ wọ́n bá ń jẹun. Ọkọ̀ kálukú wa balẹ̀. Ẹ wojú kálukú wa ní ìsìn ọlọ́lẹ̀ àbí ọlọ́lẹ̀. Ẹ bẹ́ẹ̀ máa dára wa láàmú sí. Ó bẹ̀ wá torí Ọlọ́run. Ẹ má wàá jẹ́ ká pílè sí wọn lọ́wọ́. Ká wá ṣe bàbá ńlá wa dà wá ríboríbo, ẹ lọ mú wá, ẹ lọ gbé wá, ẹ tì mọ́lé, ẹ ṣe kankan.
Mo rò wọ́n yé torí ẹ̀ mo bẹ̀ wá torí ìtọ́ náà. Ẹni tó bá tó wú nǹkan lẹ́yìn ìdíkan tòní, ọ̀gbìn òní máa lè òtún dá òtún gbàdúrà. Má sọ kankan mọ́. Ẹ má ti fẹ́ sí òtún. Ẹ má kọ ọ̀rọ̀ òwe, ẹ má kọ àwọn òwe yẹn náà lé, ẹ má kọ. Ẹ má kọ ìwé. Torí ẹ̀ ẹ má kọ. Mo rò pé tí
Ẹ jẹ́ ká mọ wo bí Islam Ògbómọ̀ṣọ́ ṣe fẹ́ develop.
Báwo rí?
Ẹ lè mọ̀ Ọlọ́run gbàdúrà wa Ní àná yìí, lánàá yìí, ìkan la sọ fún apá abẹ́ commission yìí.
Wọlé padà báyìí.
Mo lè sọ yìí pé irú ẹ̀ kò wọ́pọ̀ lẹ̀ Yorùbá. Mi ìfẹ́ sọ pé kò sí ni, torí pé àti lọ sí gbogbo ilẹ̀ Yorùbá tán mi ò fẹ́ jẹ́ kí n sọ pé kò sí, ṣùgbọ́n kò wọ́pọ̀ nílẹ̀ Yorùbá ká sọ wípé private sharia panel nílẹ̀ Yorùbá yìí. Mi sọ ilẹ̀ Haúsá o, mi sọ Kwara State o, ẹ̀kọ́ Kwara ti bọ́ sí north. Nílẹ̀ Yorùbá ni mo sọ, ní South West, kí private sharia panel tó ní ààyè tí wọ́n ti máa gbọ́ ẹjọ́ níbi tádájọ́ ó ti jókòó, tí rẹ́gísítà ó ti jókòó, tí ó lága tiẹ̀ lọ́tọ̀, tí sẹ́kìtì ó ti jókòó tó lága tiẹ̀ lọ́tọ̀, táwọn client tí wọ́n wá náà tí wọ́n rí ní jókòó dáadáa, tí wọ́n mọ̀ gba fáànù pẹ̀lú àìdájọ́ ní tìmùtìmù tí èso àṣàkó òkè òkọ́ mọ̀ ọ́ ẹ̀yìn. Ẹ wá èyí wá lè rò ó wípé wọ́n tún máa gbọ́ ṣẹ̀rí àpọ̀ tó wà lọ́wọ́ rẹ̀ nínú òtún nínú ọdún àwọn ọ̀tá ṣẹ̀rí à. Wọ́n máa bí wọn torí ẹ̀ nígbà tó bá kọ́ ní àwọn onígbà ní sìn àkútí láwọn aláwọ̀ ilẹ̀. Àwọn onítùkùtù ní sìn wọ́n ní wọ́n bọ̀ wọ́n máa tó ti bẹ́ẹ̀ ṣẹ̀rí àdé o. Ó ní wọ́n máa gbé wọn lọ́wọ́ o. Ó ní wọ́n máa gbé wọn lẹ́sẹ̀ o. Bẹ́ẹ̀ ni wọ́n bọ́ ní sí i. Sọ̀tò ní ẹ̀ orin ẹ wá lẹ́yìn tó fọ̀mọ́ fún un tọ́lọ́ tó ṣẹ̀ṣẹ̀ ti fún aláyò. Ẹnìkan ó rán ní sí mi. Ó fún Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ní three flats, three bedroom flat méjì ló fún wa. Ó fún àwọn Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ three bedroom flat méjì tó wà nítòsí LAUTECH, ilé tí wọ́n ti rú, wọ́n ti fence, wọ́n ti gbé géètì sí. Káàkiri owó díẹ̀ sí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wúlò. Àwọn Mùsùlùmí, èmi kọ́ ló fún o, gbọ́ dáadáa. Ìmáàmù kọ́ ló fún o. Mo rò pé ti yé, Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ló fún. Ó ní ká fi ṣe tí ó wúlò fẹ́sìn. Àá ó rẹ́yìn kí wọ́n rà lọ́wọ́ abẹ́. Ẹ̀yin àwọn máa sọkún, ẹ máa para yín, ẹ máa lura yín lọ́dọ̀ àwọn tí ò ní tí wọ́n lè fi hàn ayé. Ẹ̀yin tẹ́ ẹ ní tẹ́ ẹ fẹ́ fi hàn ayé, ẹsẹ̀ ní. Ẹ má bínú wọn, ṣé ẹ̀ ní sọ nǹkan kan? Ẹ dá lóhùn. Mo sọ ẹ́ kàlás. Kẹ́ni kankan mọ́ sọ ẹ́ tí bá rí bẹ́ẹ̀ kọ̀ ọ̀kan ẹ̀ fúnra mi ní wà àrẹ ẹ̀sẹ̀ lọ́wọ́. Wọ́n àrẹ ẹ̀sẹ̀ báyìí, màá tiẹ̀ lọ lọ ọ́fíìsì mi. Àmọ́ àwọn òré bí ẹ̀jẹ̀ wá sí láti fún ọdún mi yíra. Àwọn ọmọ ọlọ́sọ̀rọ̀ sásọ̀ rẹ̀ àpòsí ìyàbá ilé máa ń ṣe wá sí fún. Áyà tó gbàtà bí ìsìnwó kéwọ́, ó sì máa lọ ilé láì tí ọbẹ̀, láì fi ọ́ lójú, láì fi ọ́ sínú ẹ̀wọ̀n, láì fi ọ́ sínú sẹ́ẹ̀lì, láì fi ọmọ ọkọ statement, láì fi àjẹwọ́. Àwọn ò ní ṣe bẹ́ẹ̀. Ọlọ́run kọ́ máa ṣe àdúró tì wọ́n. Ṣé ẹ rí, mo bẹ̀ yín ọ̀dọ́, mo bẹ̀ yín pọ̀ gan ni lábẹ́ bàbá wa kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta. Bàbá kábíyèsí, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ̀yin àgbàlagbà, ẹni tẹ́lẹ̀ tó bá ti mẹjú ẹ̀ lẹ́nu kì í pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ má bínú. Ẹ̀yin àgbàlagbà, ẹni bá a bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, a sì fi tòsì fà mọ́ra, ẹni tòsì fà wá mọ́ra. Ẹ kú amọ́ra, a nífẹ̀ẹ́ yín, a sì mọ̀ pé yín náà nífẹ̀ẹ́ wa. Ẹ fà wá mọ́ra, ẹ rán mi sí wa, ẹ ṣe wá lọ́mọ, ẹ bá wa wí bá a bá ṣẹ̀, ẹ kú wa, ẹ tìkọ̀rí ìyá wa fún wa, ẹ dáríjì wá, ẹni a má ṣe bẹ́ẹ̀ mọ́, àbí ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ yọ́nú, ẹ yọ́nú bàbá kábíyèsí, Bẹ́ẹ̀ bá yọ́nú ní ìsìn, bàbá kábíyèsí, ẹ̀yin ó rí pé gbogbo ariwo tí wọ́n ariwo wa tí wọ́n ń pa káàkiri ní social media ní ojúmọ́ náà sí mi, ẹ̀yin ó rí pa sí mi. Mo rò bó ṣe bá ní ìsìn, Ọlọ́run ọba ìdíkẹ́ ọlá yóò fún á sinmi lÓgbómọ̀ṣọ́. Ọlọ́run fún á sinmi lÓgbómọ̀ṣọ́. Wala la hawla wala quwwata illa billahi. Lẹ́yìn náà, prógrámù halkọ̀ àwọn obìnrin tí wọ́n máa ń ṣe lóṣooṣù, wọ́n tún máa ṣe ní lọ́la. Gbogbo ẹ̀yin obìnrin, òsáàtà ayé tí máa kọ́ yín tí wọ́n wá láti Ìlọrin, wọ́n tún máa wá lọ́la láago 2 ọ̀sán. Ẹ jẹ́ kẹsẹ̀ wá pé tí mọ́sálásí àwọn ìyàkú ní láti wá gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ ní àkótán tó tó bá jò. Kì í ṣe ìròyìn mọ́ pé màmú Ògbómọ̀ṣọ́ fẹ́ ṣe convocation níjọ́ Monday, kì í ṣe ìròyìn mọ́. Mo fẹ́ ṣe convocation PhD ní Yunifásitì Ìbàdàn níjọ́ Monday. Oore lè ẹwà tó ń wà wọ́n wà. Oore ni, oore ni. Tó oore bá pọ̀, wọ́n mọ̀ bú ẹni oore ń bẹ lọ́wọ́ ẹ̀, torí kì í ṣe gbogbo èèyàn tí ń bẹ láyé ló fẹ́ oore. Ẹni tí ò forí ire fún rẹ̀ ò lè ronú kórí ire jẹ́ tẹlòmíì. Ẹni tó ti wo rẹ̀ pẹ́ láyé pọ̀pọ̀ òun ò lè jẹ́ nǹkan, kò lè rọ́mọ ọlọ́mọ kó ní ọmọ jábọ́. Torí bẹ́ẹ̀, oore ni PhD yẹn ní ìsìn, ṣé àwọn pẹ́lú mi náà sọ lẹ́kún bó ṣe lè rí bí èyí ṣe lè rí bí ó lè ó bí ẹlòmíì débi pé máa má kéwù máa má kéwù tèmi àti máa má kéwù. Kíní kan tí mo mọ̀ tó dábìí lójú ni pé kò sáà lọ́dọ̀ mọ̀ lọ́tọ́ ìtókùlẹ̀ fi kéwúlẹ̀. Mo sì mọ̀ pé mi ò kú kéèkan mi láti NC mi dé PhD, kéwú ni mo bá tí mo mọ̀ náà tó. Kéwú ni mo kéde PhD, ní jẹ́ kéṣe kan mi o. NC mi, Arabic Islamic Studies, first degree, Arabic Language and Literature, second degree, Arabic Language and Literature, PhD, Arabic Language and Literature. Mo rò bó ti yé ẹ̀hẹ́n. Tó o bá wò ó sọ pé mọ̀ kéwú, kí ló kìíní àti ẹbí wọ́n sá mọ̀ kéwú, máa ná kéwú lọ. Èmi sì mọ́ náà, èmi ló dúró tọ́lọ̀. Sọ̀tòrí ẹ̀, ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ jáde, ìgboyè oyè tuntun tolúwẹ̀ ó dé nílà ní ìta wọn akọ ọjọ́ sàánú wa bí a bá dé nù wọ́n ní tolúwẹ̀ owó láwà ní wọ́n ti gbé fìlà fún mi ní ìsìn ó lókun báyìí lẹ́gbẹ̀ẹ́ láì ṣe choir master. Ọlọ́run ṣàánú. Náà ẹ wá wo nǹkan, gbogbo wo lè lọ Ìbàdàn torí pé lánàá nígbà tí mo lọ UI, tí mo lọ gba pass tá a fi máa wọlé, pass èèyàn méjì péré ni wọ́n fún mi. Pass èèyàn méjì ni wọ́n fún mi. Ìtumọ̀ ẹ̀ ni pé èèyàn méjì péré ni wọ́n fẹ́ kó tẹ̀lé mi. That is the implication. Gbogbo àwọn tó kù tí wọ́n bá tẹ̀lé mi, wọn ò lè ráàyè wọlé. Láti sọ pé má wulẹ̀ lọ́n lọ Ìbàdàn. Tó yé ní ìsìn, ọlọ́run lọ Ìbàdàn níjọ́ Monday. Tó bá wá dọjọ́ Tuesday, yá zali jàre àlewà lè jùlọ. Ah, á jẹun. Ọlọ́run kó fún ajẹ́ rọrùn níjọ́ Tuesday. A wá ṣe wẹ̀jẹ wẹ̀mú níjọ́ Tuesday. Ọlọ́run ṣàìṣà á sì wẹ̀jẹ wẹ̀mú. Ẹ wá mọ̀ nǹkan tí ó wà mọ́ peculiar sọ́jọ́ Tuesday yẹn tó fi yàtọ̀ sí gbogbo Tuesday tó kù. Òun ni wípé ọjọ́ yẹn ní 19th November. Ó ṣe déédéé ọdún 3 gẹ́rẹ́gẹ́ tí mo ṣe útúbà alákọ̀ọ́kọ́ lórí mímbàrí. Mo di imam ní 11/11. Mo ti lọ́dún 3 tí mo ti di lè mọ́mọ́ báyìí ẹ ti dúró. Àti kọ́kọ́ mú yẹn jẹ náà 3 years. Àti mú yẹn jẹ náà. Ayé ẹ̀kọ́ àti mú yẹn jẹ right. A máa mú 4 jẹ, a mú 5 jẹ, a mú 10 jẹ, a 100 jẹ. So ṣé wá rí iṣẹ́ ẹlẹ́kọ̀ọ́ tọrọ? Ẹni tí ò lè dákẹ́ ò lè dákẹ́ táàbí lo 100 ọdún o. Bó ṣe jẹ́ nìyẹn, wọ́n rò pé yóò sinmi, ẹni tí ò lè sinmi ò ní sinmi o. Ẹlòmíì ò sinmi, ẹlòmíì ò ní sinmi, ó di ẹlòmíì bá kú kó tó sinmi. Wọ́n rò pé ti yé àgbákò ẹlòmíì ò ní tí ì So ẹnu ẹlòmíì ò sì ní sinmi. Tó bá ṣe máa wá bá lọ́nu. Àwọn kan ò sinmi ní sí láti gbé ànábì ti jáde láyé, wọ́n kú ànábì náà ní wò tí ì sinmi. Àwọn tó yá wà lọ́rùn kò ní wọ́n má là á lé ẹ̀. Tó ti máa ní ìsìn tó torí ẹ̀ bá ṣe máa bá lọ́nu yóò lọ yọ̀ lọ àmọ́ àmọ́ lọ́nà. Bá ṣe máa bá lọ́nu táwọn fi máa ka àwọn ọdún lọ. Tó yé mọ́ pọ̀ wá ṣe anniversary òtúbà tó bá di next week. Insha Allah. Àdínkù àdìsí lọ́sẹ̀ tó pọ̀. Anniversary sermon ó máa wà loaded. Ọlọ́mọṣà ìṣọwájú ọdún 19 lọ tá a jẹ tá a ṣe wẹ̀jẹ̀wẹ̀ fún convocation àtọdún 3 lÓgbómọ̀ṣọ́. Ẹ má lẹ́yìn lọ Ìbàdàn. Èèyàn méjì ní ọ̀gá mi wọlé o. Subhana rabbika.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله
Ọ̀nà àgbà kọjá báyìí. Ọ̀nà àgbà kọjá.
لا إله إلا الله.
الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
Ọ̀nà àgbà kọjá. Ká lọ street báyà.
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Yá báyìí. Yá báyìí.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
Allahu Akbar.
الله أكبر.
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله، أستغفر الله، أستغفر الله. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. لا حول ولا قوة إلا بالله. لا إله إلا الله ولا نعبد إلا إياه، له نعمة وله الفضل وله الثناء الحسن. لا إله إلا الله مخلصين له الدين ولو كره الكافرون. لا اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم.
Sọ ọmọ kan máa mi lọ́wọ́ lọ́wọ́ tẹ̀lé o. Lórí ẹ̀mọ́ fi ní kó fún ọ lọ bí òṣè máa sọ.
من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنات والناس. آمين.
Ẹ dákun jẹ̀mọ́, ẹ fà ní sẹ́jú kan, ẹ dákun. Ẹ jẹ́ ká fún ọ̀dọ̀ Ọlọ́run ọba, ẹ jẹ́ ká tún bá ọ̀dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ àwọn láwàní. Àwọn ní àti ẹ̀kọ́ Alukurani lẹ̀ Alukurani ṣe. Irú ìtọ́sẹ̀ lónìí ní èsè sọ́sẹ̀lẹ̀ mọ́sáàsì rí. Ẹ kí àlùalá ìbámu ọjà kọ́ àlùbà. Mo rò pé ní omi ní ti fọ́ sáì. Ẹ eléyọ̀ ọ̀sẹ̀lẹ̀ rí. Ẹ bá ní pé sẹ́wọ̀n. Ẹ dákun, ẹ dákun lọ, ẹ jọ ìṣẹ́jú kẹ́dàkùn, a ní àlejò pàtàkì. Chairman Sharia committee tàbí commission ní ìsìn òun ẹ̀ lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ yóò bàbá ní Sharia ńlẹ̀ yìí. A ti bẹ̀rẹ̀ ní ìsìn onílọ́dún 12. Ọ̀gá wa náà lọ́wọ́ àjòkó yìí ní chairman Sharia committee Ustaz Abdulrasheed. So wọ́n bá sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan ká tó lọ síbi hall, ká tó lọ kò ní Sharia ìṣúlẹ̀.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وآله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run.
Adúpẹ́ fún Ọlọ́run ọba. Àwọn ṣẹ́ẹ̀kù wa gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé èyí tó ṣẹlẹ̀ lónìí, òfin Ìsìláàmù ti lànà, ó ti wá ojú fún gbogbo orú nǹkan bẹ́ẹ̀ tó bá ṣẹlẹ̀. Ìmáàmù lè máa bá ìrun lọ. Ìlọ́fà tánàbí fi sọ pé lìyẹ̀lìyẹ̀ ni minkum ulul ahlami wan nuha. Ànábì wa ní àwọn tí wọ́n bá dúró lẹ́yìn mi, àwọn tí wọ́n máa ń tí wọ́n ń ṣe, tí wọ́n wà kọ́rẹ́ǹtì pẹ̀lú ìmáàmù, kó lè bàa jẹ́ ó pé ìsìkìláàfù lè wà, ó pé ìmáàmù àlùalá lè já, nǹkan mi lè ṣẹlẹ̀ tí wọ́n fa ẹlòmíì sí orí ìrun. Irú rẹ̀ lọ́sẹ̀lẹ̀ lónìí, nǹkan kan ò ṣẹlẹ̀ láburú, AlhamduliLlahi rabbil alamin. Sọlátàrí eléyìí náà wà nínú tó fi yé wa ó pé ìmáàmù ta ní ìmáàmù tí ọgbàgbọ́ yẹ sí Ìsìláàmù ni. Torí pé tó bá ṣẹlẹ̀, ìmáàmù mi ọmọ wọn pé sí wàá fi rùn lẹ́jà máa bá a lọ bẹ́ẹ̀. Allahu akbar. Ọlọ́run wá kọ́ bá a ṣàlékún dáadáa fún wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé orí tọ́nà ọba tó sì fún wa pẹ̀lú mímáa rí ààyè pàtó tí Sharia court wọ́n máa lò. Sharia court ti bẹ̀rẹ̀ láti 2003, lẹ́yìn tó jẹ́ pé ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ la lò, a lò sàlẹ́mbì, a lò ọwọ́kè, a lò gbogbo ẹ̀ lóríṣiríṣi, kó tó di pé Ọlọ́run bá pèsè ọ́fíìsì tó pèsè yìí. Lópin ìgbà tá a bá jẹ́ mùsùlùmí, ká gbẹ́jọ́ wa lọ síbi tí wọ́n ti bá wa fi Àlùkùránì àti súnà wọ́n fi ṣàlàyé, iná ni ó máa jẹ́. Ṣùgbọ́n mímọ wá nífọ̀kànbalẹ̀ níbi ká dájọ́ wa pẹ̀lú tí ẹ sọ̀rọ̀ Ọlọ́run ó léwu gan. Ìdí nu tó jẹ́ pé àwa mùsùlùmí ní bùkátà rẹ̀. Walhamdulillahi rabbil alamin. Èyí tí Ọlọ́run ọba tó ṣe fún wa, àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run kọ́nà ọba kó ṣàlékún dáadáa náà, kó ṣàlékún oore náà, kó wá ṣe ààyè jẹ́ pàtó gan fún Sharia court gan fúnra rẹ̀ láìpẹ́ láì jìnnà. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, ẹrú Ọlọ́run tó jẹ́ sábàbí eléyìí, Ọlọ́run o, ṣẹ̀ríà rẹ̀ lọ́pọ́nlé, bá wa ṣàpẹ́lẹ́ fún wa, bá wa ṣàlékún dáadáa fún wa. Àwọn tuntun wa kún bẹ́ẹ̀ náà, ìsìn Ọlọ́run ọba bó ṣe rí nù. Àwa náà kí ni ká ní láti ṣe fọlọ́run ọba? Nítorí tó ṣẹ́kù ọ̀pọ̀ tí ṣẹ̀ríà ní bùkátà fúnra wọn ni wọ́n pèpè pé nǹkan báyìí báyìí àwọn fẹ́ ṣe, kì í ṣe pé àwa wípé kí wọ́n wá ṣe o. Ẹ̀yin náà ní láti ṣe ìtọ́pọ̀ níbẹ̀. Sharia court nídìí mọ́tò, Sharia court nídìí oríṣiríṣi àwọn nǹkan míì léyìí tí àwọn èèyàn máa rí gedegbe kó nǹkan bẹ́ẹ̀ wà. Òfin Ọlọ́run ọba tó àwa, torí pé tọ́nà ọba ní ká máa fi dájọ́ nù. Ọlọ́run ọba kó ṣàlékún dáadáa fún wa. Wallahu ta'ala.
Náà, sọ́nà àbí ìkẹrìm. Àlàyé tí ó ṣẹlẹ̀ òun láti gbọ́ yìí. Wọ́n lórí owó pé àgbóhùn ìmáàmù wọn, kí ló dé? Kò sí láburú kankan. Ohùn ìmáàmù náà lè gbọ́ yìí. Àlùwàlá ìmáàmù já bí àlùwàlá kálukú wa náà ṣe lè já. Torí pé èèyàn ni ìmáàmù, ìmáàmù yìí ṣe màláìkà. Lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run, àlùwàlá tiwọn náà máa já torí pé èèyàn ni wọ́n. Ìdẹ́sìn wa sì sọ fún wa ni pé bí àlùwàlá ìmáàmù bá já, ibi ó ti já náà ló ti kú lórí wọn. Yóò wá yan ẹnìkan nínú àwọn tí wọ́n tò sẹ́yìn ẹ̀, wọ́n kó tẹ̀síwájú níbi tó ti dúró. Ẹnì yóò wá tẹ̀síwájú ó fi parí ìrun. Wọ́n wá yẹ sí pé àwọn tí wọ́n gbọ́dọ̀ tò lẹ́yìn náà wọ́n mú ẹ̀yìn náà gan-an. Ó gbọ́dọ̀ jẹ́ àwọn tí ẹ̀sìn yé dáadáa tó ti yé ìmáàmù tàbí tó tẹ̀ tó yé àwọn gan ju ìmáàmù lọ. So that tí mọ́mọ́ bá ṣe àṣìṣe, bóyá gbàgbéra ni àbí nǹkan, àwọn ò lè pè lákìyèsí. Wọ́n ti mọ ohun ohun tí wọ́n fi pè lákìyèsí tí ó fi yé ìmáàmù. Tẹ̀wọ̀n pẹ́ni tó tò sẹ́yìn ìmáàmù tí ò bá mọ orí èdè tá a fi pèlè mọ́mọ́ lákìyèsí, kò ní mọ tó ń ṣe kó lọ́dún lè da ìmáàmù gan yóò tó da tí ń ṣe wú pátápátá. Sẹ́ni yóò pè lákìyèsí mọ́mọ́ tó máa ń ṣe.
Báwo àlẹ́ ìmọ̀ bá wá já, ìmọ̀mù àwọn yóò wá yan ẹnìkan tó bá wù ú nínú wọn. Kì í sọ̀rọ̀ yẹn pé lágbájá báyìí lọ gbọ́dọ̀ yàn ní àwọn tí wọ́n dúró yẹn, òun ni ó yan ẹni tó wù. Tàbí kéèkó tiẹ̀ ti wà gan láàárín wọn tẹ́lẹ̀ pé bírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ o, lágbájá báyìí láàmú yàn. Mo rò pé tí báyìí lè ṣe. Ẹ sì rí i pé nígbà àlùwàlá tó já tí mo fẹ́ kú, ẹni tí ó ní mọ̀ nípa ẹ̀sìn jù mí lọ lèmi náà mú. Ẹ̀lẹ́mì mẹ́ni tí ọ̀mọ́, ẹ̀mẹ́ni tí ọ̀mọ́ tó mi tó mọ̀ jù mí lọ ni mo mú. Kí sì ló fà á tí mo fi mú wọn ni wípé mo mọ̀ pé níṣẹ̀ṣì gba kéwù tí wọ́n ṣe fún ọ, ó yé wọn pọ̀ gan ju èmi lọ. Ẹ rí i pé mo ti ké fátí àtànkálùwàlá tó já. Ẹ̀yin ṣe á mẹ́ lọ́wọ́, ẹ̀ tí ì bá mẹ́ délẹ̀, àlùwàlá já. Wọn èmi wá fa ṣé alẹ́ síwájú. Kí làwọn ṣe? Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ké súrà lọ ni. Tó bá jẹ́ lòmíì tí nǹkan òye ni wàláhì kò ní mọ tí ó ṣe. Sọ torí pé wọ́n mọ tán bẹ́ẹ̀ ṣe ni wọ́n fi kọ̀ntínú bẹ́ẹ̀ ni òfin dàrú. Tó báwo la lè mọ́mú bá wá já tó wá rán ní pé ǹjẹ́ máa kí lọ bẹ́ẹ̀? Ẹ wo bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn, gbogbo nílẹ̀ mìíràn owó ní ní wàhálà tí yí tó wá ti wà lọ́rùn tiẹ̀. Ọmọ wo lèmi wá ní tí ń fi wá lu ẹrù wàhálà lu yìí? Mo yá ikú bẹ́ẹ̀ jẹ́jẹ́ mi. Èmi mélòó ló wọ ẹ̀kí tẹ́lẹ̀? Ẹ̀rọ wa tó ga, ẹ̀rọ wa tó lu ti yín náà tèmi. Ọlọ́run wọ́n sì àdúró tì wá. Sọ ẹni tó ṣẹlẹ̀ nìyẹn o, kì í ṣe pé nǹkan kan ṣe náà dáadáa ló ṣẹlẹ̀. Ok. Ìyẹn nìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, ẹ jẹ́ kí n tún clear nǹkan kan tó pàtàkì. Àwọn ọlọ́pàá méjì ń tẹ̀lé mi káàkiri. Àwọn èèyàn wá ń gbé káàkiri pé wọ́n ti arrest imam. Pé wọ́n arrest mọ́ pé àwọn ọlọ́pàá ti mú mọ́, mo ti arrest mọ́, ti arrest mọ́. Nígbà tó ṣe pé wọ́n rí mọ́ọ̀mù pẹ̀lú mi, wọ́n rí ọlọ́pàá, wọ́n rí àwọn ọlọ́pàá pẹ̀lú mi lẹ́nu, wọ́n rí wọn lọ́la, wọ́n rí wọn láàárọ̀, wọ́n rí wọn lọ́sàn-án, wọ́n rí wọn lálẹ́. Ibi tí n bá travel lọ, wọ́n rí ọlọ́pàá pẹ̀lú mi. Wọ́n sì rí àwọn ọlọ́pàá yìí ń gbé wọn káàkiri, wọ́n kọ́ kọ́ọ̀mù sọ́wọ́. Ní nígbà tí wọ́n yọ handcuff ní ọwọ́ ìmọ̀ọ́mù ni làwọn ọlọ́pàá làwọn so mọ́ra. Wọ́n rò pé ti yé. So kódà àwọn míì sọ pé àwọn ọlọ́pàá yẹn wọ́n ní kó máa mọ́nítọ̀ ìmọ̀ọ́mù káàkiri ní kíní kankankan. Rárá, kò rí bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá lẹ́yìn tí wọ́n tẹ̀lé yẹn, special protection officers ni wọ́n. So tí Nigeria Police tí wọ́n train, tí wọ́n fún, tí ìjọba fún ìmáàmù pé kí wọ́n máa ran ìmáàmù lọ́wọ́ láti dá gbogbo ẹ̀mí àti dúkìá ìmáàmù. Ọ̀rọ̀ tó ti yé nìsín. So ìjọba ni ó fún ìmáàmù ní ọlọ́pàá, kì í ṣe báwọn ọlọ́pàá ní arrest ìmáàmù. Ọ̀rọ̀ tó ti báyìí nìsín. So owó mi tí ìmáàmù bá ti wà, ẹ máa rí wọn bẹ̀. So pé ilé ìyẹn àwọn ọlọ́pàá yóò arrest ìmáàmù wọn. Adé ọlọ́pàá àti wọn kọ́ ọlọ́pàá ní àẹ́lẹ́ ní wọn. Àwọn méjèèjì wọ́n tẹ̀lé káàkiri yẹn, ọmọlúwàbí púpọ̀ ni wọ́n, tí wọ́n sì ga púpọ̀. Lọ́dà tẹ́ bá rí wọn, ẹ máa gbọ́n nìkan. Ẹ máa gbọ́n láti rí àwọn ọmọ nìkan. Ẹ máa bá àwọn sọ̀rọ̀ ní ọmọ dáadáa. Ẹ máa kùn wọn nínú àwọn méjèèjì. Wọ́n dá àpọ̀ gan. Ẹ wá gbọ́ dáadáa, wọ́n àwọn méjèèjì mùsùlùmí o. Wọ́n yìí ṣe mùsùlùmí, Kírísítẹ́nì àwọn méjèèjì. Ṣùgbọ́n ọmọlúwàbí lẹ́yìn bàbá wa mùsùlùmí, adá wa kọ́mọ́lẹ́sì. Kírísítẹ́nì àwọn méjèèjì, ṣùgbọ́n ọmọlúwàbí púpọ̀ ni wọ́n. Wọ́n dá púpọ̀ gan. Wọ́n dá gan. Wọ́n wá láti ilé rere, wọ́n wá láti ìran rere, wọ́n sì sọ ọmọlúwàbí. Ọba àlejò aláwọ̀ láti àwọn náà. Àwọn náà tí wọ́n tọ́jú wọn fúnra wọn sọ, ọ̀rọ̀ wọn lè ṣe gbogbo wa. Eléyìí yẹn wọ́n tún sí pé àdébí máa sọ ẹṣin wa mọ́lẹ̀ ká tó fi Ọlọ́run sọ. Ọ̀rọ̀ tó ti báyìí sì máa ń ta àtàtà àtọ̀rọ̀ jẹ́ àwọn sọ àlejò aláwọ̀ tó ti wọ́n. Yẹn ti jẹ́ ìlà. So, ọba ìjọba kọ́ ìlú òbí ìṣá a máa lọ bí kọmíṣánì yẹn ní ìsìn. Bá a ṣe máa lọ ilé lọ́wọ́ gbogbo àwọn láti ìlú yẹn o. Sọ̀tún ní sáńpì. Gbogbo àwọn ṣẹ̀dá kan tí wọ́n wà bí.
Èjìdé àwọn náà tẹ̀lé wọn lò. Káńsù ọ̀rẹ́ ìmọ̀mù, gbogbo àwọn káńsù ọ̀rẹ́ ìmọ̀mù tí wọ́n wà lẹ̀ wọ́n tẹ̀lé wọn lò. Àwọn olóyè mùsùlùmí wọ́n wà mọ́sálásí, àtolóyè ọkùnrin àtolóyè obìnrin, wọ́n jẹ́ olóyè mùsùlùmí gbogbo Ògbómọ̀ṣọ́ bíi akéwì àbí ìjẹ́ ìmọ̀ràn wà lẹ̀ gbogbo àwọn olóyè mùsùlùmí wà lẹ̀, àtolóyè ọkùnrin àtolóyè obìnrin wọ́n tẹ̀lé wa. Lẹ́yìn náà, alága àwọn ọ̀dọ́ wọ́n tẹ̀lé wa èyí nìkan nínú wọn lẹ́yìn. Lẹ́yìn náà, alága láti ìgbà wọn sábà pẹ̀lú wa, àwọn náà tẹ̀lé wa. Wọn bá wọn láti òkè yẹn, orí wọn lápá bí àwọn ọmọ tẹ̀lé wa. Gbogbo àwọn tó kù lórí ọlọ́run, ìtò gbogbo àwọn ẹni láti tó gbogbo àwọn olùsọ̀rọ̀. Àwọn ọmọ ẹ̀ka ìfọ̀sọ̀. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ̀jẹ̀ gbọ́dọ̀ tóbi lè máa wọ̀. Ẹ̀jẹ̀ ayọ̀gbọ́ alẹ́ Muhammad sallallahu alaihi wasallam. Agbára wa lè máa ń bá àgbà fún gbogbo ilẹ̀ ọ̀sán. Ṣé bàbá wa ha wọ́pọ̀ Bọ́lá Yunus Olùsìnà ayáàbò wàlláhu ya'simuka minan nas. Àti bàbá wa Dr. Sakariyahu Adébìtẹ̀ Balógun àwọn èèyàn rẹ̀ dáadáa. Àti bàbá wọn oníyàwó, bàbá wọn olóyè gbogbo ṣẹ̀ríà nílẹ̀ Ògbómọ̀ṣọ́ àti ẹ̀yà gbogbo ẹ̀ bàbá wọn mágàjì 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 ilé ìgbà àti alága láti bí fún Ògbómọ̀ṣọ́ àti ní. Bàbá wa arọ́wà sí àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ àti gbogbo ẹni bàbá wa níṣẹ́ ìyá ọ̀tọ̀ ẹ̀kọ́ oríire o, ọlọ́ba ní dúró tì mí. Àwọn ọmọ bàbá wa ní Yẹ́kí Adéwọlé ilé abẹ́rẹ́ tọ́sánáìsí. Àwọn ọmọ wọn náà dúpọ́ bàbá wọn ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ àti gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣe èsè kẹ́yìn tẹ́ ṣàdúrà fún bàbá nígbà tí wọ́n ṣaláìsí. Gbogbo jàmáà lọ́kùnrin, jàmáà lóbìnrin, àwọn ọmọ ilé atẹ́rẹ́ wọn làwọn dúpẹ́ lọ́dọ̀ yín. Bàbá wa Abdulyakin Adéwọlé, ọlọ́ba ní foríjì àwọn náà lọ́nà kó ṣe wọ́n ní ẹni àlùjánnà. Èyí ni àwọn owó tí wọ́n wọlé lónìí. Àwọn alásọ̀rọ̀ àtúmọ̀sálásí bàbá wa
Ẹgbẹ́ ìkan ní kí n ká lọ, ẹgbẹ́ kan báyìí tẹ̀jọ wà ní pàtíjọ́ ẹ̀, wọ́n ní kí n tẹ̀lé àwọn.
Àwọn alásọ̀rọ̀ àtúmọ̀sálásí bàbá wa ìmáàmù àgbà ní Adékúnlé. Àwọn alásọ̀rọ̀ àtúmọ̀sálásí bàbá wa ìmáàmù ní Ìtàkókó. Wọ́n ní ẹrú ọlọ́run bàbá àwọn kọ́lọ́kọ́ ní foríjì wọ́n kó sí wọn ní ẹni àlùjánnà.
Ọlọ́run ló sì mọ̀ àkàtí mọ̀ sí.
Àwọn alásọ̀rọ̀ bàbá wa ìmáàmù ní Èkó Odò ní Mẹ́sìkà. Àwọn alásọ̀rọ̀ àtúmọ̀sálásí bàbá wa ìmáàmù ní ilé ìtagbọ́. Bàbá wa ní àwọn àbá wa Ìfúlàní wọ́n ní àwọn
Wo lọ́fíìsì.